Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àkókò máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyé ọpẹ́ máa fi máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní pé kí a sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Àwọn tí Ọlọ́run àwọn òyìnbó ni o tán gbé wá fún wa ní Áfíríkà, tán gbélé ayé lé lọ́wọ́, tó jẹ́ pé àwọn ló ń bù ú, ló ń lẹ̀ ẹ́, ló ń ṣí, ló ń jù sókè, ló ń jù sílẹ̀, tó ń ṣe bó ṣe wù wọ́n. Òun la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ títí òní. Alára ní tòun àrà, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Òun ní ọ̀rọ̀ ìlú tí à ń pè ní Nàìjíríà yẹn. Bàbá tiẹ̀ sọ pé àwọn òyìnbó wọ́n kó bá ọ̀tá wa, bẹ́ẹ̀ náà làwọn dúdú ara wa náà ló tún ń kó bá ọ̀tá wa. Ta la fẹ́ dúró dè, ta la fẹ́ sá fún? Now, kọ́rọ̀ tèmi máa pọ̀ jù, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gba ibi àwọn kéékèèké, àwọn tó ń pè ní àwọn ògo ọ̀la, àwọn ọjọ́ ọ̀la, leader of tomorrow, níbi tán bá wọn dé. Bí ìgbà tó jẹ́ wípé mo ṣe fídíò kan bóyá bíi last week ni, before this video. Now, mo ti ń gbàgbé lọ lórí ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ tẹ́ ṣe alábàápàdé lórí ìkànnì Àjùlọ TV. Àjùlọ TV yìí, ó jẹ́ ìkànnì kan tí a ti ń gbé ètò míì yẹ̀wò, tá a sọ pé ó ń lọ sí láti ẹyọ kan títí dé 100, 100 episode. Ó dàbí pé àwọn ti wà ní bóyá bí episode 16 tàbí 17 sìn. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, Dr. Zabby Talk Show, òun ni àwa yá Àjùlọ TV yìí, àwa yá ìkànnì wọn lónìí. Ṣó ti yé yín sìn? Àwa yá lónìí torí pé àwọn YouTube wọ́n ní ká lọ fún ìsinmi náà lórí Dr. Zabby Talk Show fún 2 weeks. Ó dẹ̀ dàbí pé lẹ́yìn tí mò ń ṣe program yìí sí, 2 weeks yẹn á máa pé bóyá bíi 10 days or 9 days. By the middle of July ṣá lọ ní a lè padà láti lo ìyẹn lórí kíni, lórí àwọn fídíò kan tí a lò tó jẹ́ wípé wọ́n ní ẹ gbọ́dọ̀ tú àṣírí, ó lójú àṣírí tẹ́ lè tú, wípé ká pariwo bọ́ síta wípé ẹ wo o, wọ́n fẹ́ pa ọ̀tá wa run ní Áfíríkà, àwọn òyìnbó yìí, ẹ wo nǹkan tán fẹ́ ṣe o. Wọ́n ní a lẹ́tọ̀ọ́ láti ṣe. Now, a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tó bá jẹ́ pé nígbà àkọ́kọ́ ni tẹ́ ẹ̀ bá mọ nǹkan tá à ń ṣe lórí Dr. Zabby Talk Show, ẹ search ẹ̀ lórí YouTube, yóò wà lórí Facebook náà. Ẹ lọ wo nǹkan tí a máa ń ṣe ní gbogbo ìgbà ń bẹ̀. Lórí ìkànnì yìí náà, ó lè ta máa ń ṣe. Ẹ lọ wò ó wá látẹ̀yìn, ẹ máa rí àwọn episode, episode, episode tá à ń tẹ̀lé ní tẹ̀lé ní tẹ̀lé. Bọ̀ wọ́n ní nǹkan tó dé ló ní kán wá wo òun, torí nǹkan tó ṣẹlẹ̀ ní lọ́dọ̀ ẹ̀ lórí platform ti Dr. Zabby Talk Show, òun ló mú wa wáyà ibi báyìí ló kó má dàbí pé àti ẹ̀ṣẹ̀ kankan rárá. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification, kí lè má jẹ́ ìgbà àkọ́kọ́ àti last tẹ́ máa rí program wa. Ẹ má gbàgbé láti bá wa subscribe, ẹ dẹ̀ bá wa like ètò ìkẹtọ́ wa, bá wa share. Àyè gbà yín láti fi comment tí yín náà sílẹ̀. Báwo lẹ ṣe rí sí, ojú wo lẹ fi wò? God bless you. Náà láì má gbàrà wa lákòókò, àwọn leader of tomorrow, bọ́n yìí sọ wípé iṣẹ́ wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gan fẹ́ lọ roko, ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló mọ ìwé, ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló fẹ́ tajà. Ó ní nǹkan tó ní kálukú tọ́lọ́run dá mọ́. Ẹlòmíì gan náà gan tún máa lọ kiri pure water. Ọmọ aláwọn ọkùnrin géńdé Ọlọ́run, àwọn ọmọ school tó ń kiri pure water nínú hold up, at the end of the day náà tún pẹ̀lú ìbẹ̀rù bojo ni wọ́n máa tún kó wọn ni. Ẹlòmíì ò lówó tó fẹ́ fi gba shop. Àwọn people yìí náà, àwọn náà ń try. Àmọ́ pé àwọn kan náà wọ́n cross ẹsẹ̀ ni, but most wọn náà wọ́n ń try láti jẹ́ èèyàn. Ẹlòmíì máa máa ru file, máa máa gbé CV ẹ̀ kákàkiri ìwọ̀n ọdún kan, ọdún 2, kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn youth leader of tomorrow, gẹ́gẹ́ bí àwọn ẹni tá a wí tí bí wọ́n ṣe máa ń sọ wípé àwọn proud of leader tomorrow. Gbogbo nǹkan táwọn ń ṣe gan, torí àwọn leader of tomorrow gan làwọn ṣe ń ṣe. Ìyẹn àwọn ajẹgúdújẹrá ni o. Now let's go there.
We can say now banditry is an industry in Zamfara State.
Oh, sorry.
Last month.
Sorry, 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 sorry. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́, òun kọ́ ni mo fẹ́.
60% of the youth, 60% of the youth riding Benz today, if they should explain to you what they are passing through in the secret place, you rather remain poor till you die. In life, it is better to be slow and sure.
Àwọn youth, àwọn ọmọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, àwọn leader of tomorrow, nǹkan tá à ń sọ yìí kó ṣáà ti dé ni. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ wípé àwọn Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́, tó ń lówó ṣe wù wọ́n, wọ́n sọ̀rọ̀ bó ṣe wù wọ́n wípé kí ni ní nǹkan fẹ́ ṣe. Ìgbà tó jẹ́ pé wọ́n jẹ́ ká tẹ̀lé Elédùmarè tiwa, gbogbo Áfíríkà pátápátá ló lé Elédùmarè ẹ̀ pẹ̀lú Ọlọ́run tí wọ́n gbé wá fún wa pé ká máa lọ, ká máa ṣe. Gbogbo wọn náà mọ̀ wípé irọ́ ni, wọn bá gbẹ́ni tì sílẹ̀ káwọn fi búra. Òyìnbó ti rí wa tán. Yes, wọ́n rí wa tán. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn eléyìí á máa ṣe báyìí, ẹ́ á máa ṣe, ta ló máa mú mi? Now let's go there.
Criticized Wike's performance in the FCT, stating that residents are unimpressed. Kingibe further stated that Wike is out of touch with the needs of FCT residents. Well, according to her, the FCT has no schools, no hospitals, and lack potable water. Well, in response, Wike vowed that Kingibe will not return to the Senate in 2027. The FCT minister made the comment in Abuja on Monday at the flag-off ceremony of a bus terminal construction. Well, let's take a listen.
I overheard somebody in Arise this morning. Unfortunately, I hear the person is a member of National Assembly. It's unfortunate I say so. With all due respect, what you don't know, you don't know. What you know, you know. The person is angry that they are praising us. If you don't want, go and hang yourself in a transformer. If you're angry, go and hang yourself. If we have done well, we have done well. If we have not done well, we have not done well. And we are proud to say, in this short time, Mr. President appointed us, that we have done well. He said there are no schools. He said there are no hospitals. You as a legislator, what have you done? 2027, come and run under Abuja. We will fail you. You think that what happened last time will happen again?
We will fail you. Yàrá àwọn tọ́lọ́run gbélé ayé lọ, we will fail you. Kò ń ṣe wípé vote tàbí iṣẹ́ tó ṣe tàbí certificate tó ní lọ́wọ́ òun ló fẹ́ fi débi kankan nínú nǹkan tá à ń sọ yìí. Àwa tó jẹ́ wípé ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ẹyẹ, òun ni gbogbo wọn ń ṣe ń bẹ̀. We will fail you. Ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nípò ìmọ̀tán. Let's go there. Oh my God.
You think so? It will not happen again. If you are popular, come and run.
Okay.
Luckily for me, I'm the FCT minister now. So here is my territory.
Wike, Wike, Wike. Well, he said it no. He's the FCT minister, but the senator was elected by the people. But wait, before I come, I know they are violent this morning. Let me just take this reaction. This is from Dr. Mo, who wrote, Wike's actions in the FCT are nothing short of disgraceful. After commissioning a mere bus stop motor park, he had the audacity to derogate Senator Ireti Kingibe. This comes after he received a staggering 1.2 trillion naira to fix roads in the FCT, along with an additional 93 billion naira from the supplementary budget to complete ongoing projects that were already funded. Yet, instead of tangible progress, we see petty projects and public insults. Wike's behavior epitomizes the lack of accountability plaguing Nigeria. Rufai.
The very first thing I'd like to say is, dear Nyesom Wike, you are not God.
Yes.
You cannot, on God's earth, threaten a woman and say, oh, she will come for re-election. You are the one in charge of the territory. You are just a minister. This woman got the mandate of the people of FCT. And what do you mean by what happened before will not happen again?
Let me tell you what happened before. What happened before was that the people came out en masse to vote for what their choice is.
Okay.
And it's not about you. And as I when that woman won that election and she was sworn into the Senate, you were not FCT minister. You came in afterwards. Like I said before, two of you might not get on properly, but you must be able to work for the interests of the FCT people.
Yeah.
So please, you might have things against Madam Kingibe, but you must work with her. And if she says there are no hospitals, nobody represents the people like Madam Kingibe. She has a right to say there are no hospitals.
Yeah.
Because she's the one representing them in the Senate. And she's the one to raise their concerns. So if you are launching roads and you are launching bus stops, and she's saying that's not what my people need, it is best for you to listen to her based on what the people need, because she's going to be the one that's going to be accountable to the people, not you.
Rufai, it's also an indictment. I mean, what does he mean by Come 2027?
Not you. 2027, that you are the Lord of the manor now.
I mean, does he guarantee that? But you know what?
You are not God.
Rufai, hold on.
You are not God.
Rufai, you know, in the meantime, the minister set social media abuzz after a video surfaced online showing him dancing to the 2023 hit song Big Baller by Nigerian musician Flavour. Wike was spotted wearing a 2,000 pound denim Versace outfit with matching denim shoes, eliciting a flurry of reactions. Let's take a look.
Undisputed, unopposed, luxury or nothing. Money is talking, money is talking. Blessings on blessings. How much is money? Balling, balling. Premium or nothing. Now you know.
Obelekwe.
Now you know.
Adefemi said, this is exactly what Flavour wanted this music for. I mean, to show off. I mean, to show off. Well, let me take these reactions. Okay. This is from Daniel Buala, who wrote, "Has Governor Wike's designer defected? Sim Fubara seemed to have snatched his structure and his fashion designer, oh, Ogini na Fiobiko. To add injury to insult, or to add injury to salt. I've never heard this one before. He wore this in the summer. Or to put it the African way, during hot weather." Well, GRV wrote, "The Nigerian minister of FCT Wike uses a whole Versace local patch midi coat worth 4.2 million naira, Louis Vuitton moccasin worth 1.55 million naira, and fedora hat worth 400,000 naira just for himself, while proposing to pay workers a 60,000 naira monthly." I mean, this definitely did not look good on the minister. This picture has been trending on social media. I mean, I'm not a fan of that outfit. I don't know about you, Adefemi. That outfit for me looks ridiculous.
I think, do you know what? Remove any biases aside. Just looking at the picture, it doesn't fit. So if it truly cost that much, 4 point something million naira, I do think that it could, just a little bit of tailoring. If we're looking at the outfit itself, yes. Don't want to say anything else. That being said, oh, he's even given us some ankle. Do you see the leg?
Absolutely. I mean, the shoes, the moccasin shoes.
I didn't know we were looking at a fashion icon. The minister of fashion we were looking at. Okay. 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 You see, on a taller person, it looks a little different. That being said, I do think his comments towards Senator Kingibe are, to put it plainly, distasteful. And I think that we've been talking a lot about democracy in so many different countries. And here in Nigeria, we can't let these types of comments go fall by the wayside. How can you say, well, we'll see what happens in 2027? What do you mean by that? Are you saying that these elections, they're not free and fair? That these aren't the choices of the people? It's the choice of the FCT minister?
State, which we'll come to as well.
This is all coming at the same time. I mean, we have this issue in River State where, you know, a lot of issues about whether or not the election was conducted credibly in that state as well. But this is
Àwọn tí Ọlọ́run gbé ayé lé lọ́wọ́ ní àwọn Áfíríkà nìyẹn. Ẹni tó bá ní kó wọlé ló máa wọlé, nǹkan tó bá ní kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Who are you? Who are you láti complain? Oh my God. Oh my God. Oh my God. Àní Ọlọ́run tó ń gbé wá fún wa. Wọ́n ṣeṣẹ́ yẹn débẹ̀ ni. Àwọn ya map, wọ́n jókòó pẹ̀lú orí pípé. Nǹkan tóyìnbó máa ṣe fún Áfíríkà ní 100 years to become, 100 years time, wọ́n ti ní nínú map. Àwọn fẹ́ kó ọlọ́pàá lọ sí Nàìjíríà yẹn láti lè lọ gbèjà àwọn wípé àwọn tó ṣiṣẹ́ kan wọ́n ṣe Boko Haram. Ṣe plan ẹ̀ ti wà nílẹ̀. Wọ́n mú lẹ́sẹẹsẹ ni. Bọ̀ àwa dúdú ńkọ́ ní máa lé wa kú. Òyìnbó ó rather kẹ́mi òun bọ́, kóun rí rere ṣe ju ìran tó fún ìran tó ń bọ̀ ju kóun kàn wà lásán lọ. Ta ló kọ́kọ́ lọ sínú òfurufú? According to nìyẹn, but èyí tó wọ̀n sí wa lójú wípé according to Ọlọ́run ti mọ ẹni tó kọ́kọ́ lọ, pé àwọn tọ́lọ́run kọ́kọ́ dá wálé ayé gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé ó wà nínú odùfà pé lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, something like that, pé ó ti ó rókè, ó rí gbogbo ẹ̀, tó wá fi jẹ́ pé àwọn kan náà sọ pé àwọn làwọn rí ń sìn, àwọn làwọn ṣe kinní kan kinní kan. Ó ti wà nínú àkọọ́lẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣe ṣẹlẹ̀ nígbà ayé gbogbo àwọn prophet méjèèjì tán ní àwọn nìkan ló wà ní gbogbo àgbáyé, pé Ọlọ́run ò rán prophet mi. Ọ̀rọ̀ space, ọ̀rọ̀ nǹkan kan kò ṣe, ó ti wà ń bẹ̀, ọ̀kan tí detect nǹkan táwọn fẹ́ fi lọ síbẹ̀ ni. Kó tó di wípé àwọn prophet gan bí wọn, kó tó di pé ìyá ìyá wọn, wọ́n ṣáà ní ìyá, wọn ní bàbá, ẹtí kan ò bá ní bàbá, ìkan ṣáà ní ìyá, wọn ní bàbá, kó tó bí àwọn ìyá àwọn yẹn gan, ẹ lọ wo history, ẹ lọ máa jẹ́ ká máa ka history nsìn lọ́n ti mọ̀ wípé ayé kan tún wà tó tún jẹ́ space. Ṣe bọ́n ti, oh my God, àwọn yẹn, àwọn pastor gan, wọ́n ti ní àwọn fẹ́ máa talẹ̀ fún yín lọ́rùn ọ̀run rere, ẹ lè wá ra lẹ̀ plot. Ìyẹn wà nínú episode, ẹ máa wo àwọn episode tá à ń bá lọ. Àwọn youth bèbí ti ṣẹ́jú, ojú ti là nínú ìyẹn ní àwọn. Ẹ wo ibi tí ó mú ilé ayé yẹn, ó mú sọ́wọ́ báyìí, kó wá jẹ́ Elédùmarè títí wá yẹn táwọn òyìnbó wá tọwọ́ bọ̀, kó wá sọ wípé òkè o, ní ìgbà náà lọ́hùn, wọ́n ní ẹni tó bá ṣe kinní kára kó lọ fọ́ orí ẹ̀ sọnù. Ṣé kò ní ṣe bẹ́ẹ̀? Á ṣe bẹ́ẹ̀. Ọmọ ọmọ ni ètò lè jí gbé wá sílùú òyìnbó nínú wọn gbé wá, ètò lè bàjẹ́ ńbẹ̀ wọn bàjẹ́, ètò lè ṣe kinní kan wọn ṣe. Kán fi wá sílẹ̀ ní ààyè wa bá ṣe wà yín, kán fi wá sílẹ̀ láyè wa. A lè dúró lójú kan náà, kò possible. Ẹ lọ wo àwọn old ilé àwọn táwọn òyìnbó kọ́, kẹ lọ wo ancient ilé tí àwa Áfíríkà ta kọ́. Àwa la ti ní shape bọ́n ṣe ń fi àwọn ewé láti fi ṣe orí roof nígbà yẹn àti àwọn shape yẹn. Ó wà nínú UK. Ẹ jẹ́ ká lọ wo history. Gbogbo nǹkan tá a ní nílé Ifẹ̀, wọ́n mú balẹ̀ ni, tí wọ́n ń bìbà wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀ ni. Àwọn náà wá wo, àwọn náà wá bàjẹ́. Àwọn náà ìwà lábẹ́ ọ̀rọ̀ yìí o, wọ́n ìwà lábẹ́ gbogbo àwọn alágbára yìí o, àwọn alágbára yìí tán rí wípé yes, àwa la ní gbogbo anything. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ níbi kankan. Ẹ ṣe nǹkan tó bá wù yín, ẹni tó bá wù wá la máa gbé síbẹ̀. Who are you? Now ẹ jẹ́ ká sún, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brother wọn lára àwọn tọ́lọ́run gbélé ayé lé lọ́wọ́ ní Nàìjíríà yìí náà ni. Yes, ṣé ti bá wa pín ètò? Ṣé ti bá wa like ẹ? Ṣé ti bá wa fi comment sílẹ̀? Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. God bless you. Now.
Primary business is other people's businesses. If I open my can of worms and maggots on Wike,
Ilẹ̀ aya.
But I'm waiting for him. His territory that he's trying to practice is my own primary constituency, and I'm waiting for him. He's a pretentious character.
Is a liar. And he has no integrity, no iota of integrity. Wike was calling me when Atiku Abubakar was to announce his running mates. I have records and I printed it out and I'm waiting for him. He called me 19 times in 2 hours, begging us to convince Atiku Abubakar to make him the vice presidential candidate. So when I see him lying on TV, because of the south of this country, because of southern Nigeria, the thing must move to south. You that were lobbying us and begging us, promising us heaven and earth to convince Atiku Abubakar to make you vice presidential candidate. To the extent that he was at the airport. I have a video. He spent hours in the airport waiting for me to call him to say, "Atiku have picked you as a." He was at the airport here, waiting, waiting, calling me. He was calling me, my brother and friend, who is we're in the Senate together, was also calling me that day. I have witnesses. I even gave the phone to Abdul Ningi to speak with him. I gave the phone to Senator Zamiri to speak with him. He was begging all of us, promising heaven and earth. Atiku should announce him. It was around 1 or so that I told him, "Oga, nobody go give you vice president." That was when he left and then flew back to. So the man who was so desperate to be vice president, because you didn't get it, you now started a southern agenda. I don't believe in such unprincipled, zero integrity character like Nyesom Wike. The man, Wike was the one who brought Ayu. Wike was the one who sponsored Ayu. And that was why Wike made all the governors to endorse Ayu. That's why there was no election in the national chairman's office during the convention. Ayu was unopposed. Now you are saying Ayu must go, he wants to go to the south. Maybe because of the alcohol he took. Maybe he thought Ayu is from Abia State when he was supporting him. Because Ayu is from the north. You are the one that brought Ayu. When did you now realize that Ayu is a northerner? But he was doing that that time to satisfy his own selfish ambition of becoming the presidential candidate from the south. So he doesn't want the chairmanship at that time to go to the south so that it will not affect his ambition of becoming president from the south. So he pushed the chairmanship to the north and thinking he will be able to bribe Ayu to produce him as the presidential candidate. When Ayu refused to do the wrong thing, then Ayu became an enemy. Is it not the same Wike that removed his brother, his mentor, Prince Uche Secondus, as the national chairman of the party? If you love the South so much, why did you remove a Southerner to bring a Northerner? Today you are saying chairmanship must go to the South. Was the chairmanship not in the South? Was it not you, Wike, who went to court, who did everything, expelled him from his ward? So a character who is not stable like that, who is influenced by alcohol and other things I don't know, should not be taken seriously.
Ṣe rí àwọn tọ́lọ́run ń gbélé ayé tó gbélé lọ́wọ́ tó ń ṣe bó ṣe wù wọ́n, níbi tí àwọn kan tó ti ń ta odindi èèyàn ní 250, 250, 250, tí ò tówó kò báàgì rice méjì ọ̀rá, báàgì rice mẹ́ta, báàgì rice mẹ́ta, báàgì rice mẹ́ta, tí ọmọ tí bàbá ti mú ọmọ ẹ̀ tó lọ ta odindi ọmọ ẹ̀ l'Ábùjá, òun fúnra rẹ̀ ló lọ tà á. Wọ́n ní kí ni reason? Ó ní because òun bí èyí tó pọ̀, àwọn ò dẹ̀ rí, kò síṣẹ́ mọ́ lọ́wọ́ òun, iṣẹ́ ti jábọ́, iṣẹ́ ti bọ́, òun wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, òun ò ríṣẹ́. Ó fẹ́ ta ìyẹn kó lè fi feed àwọn tó kù ni. Yes, ó fẹ́ ta yìí, ó fẹ́ tẹyọ kan nínú wọn so that bóyá ó lè fi inú owó yẹn gan kó náà fi bẹ̀rẹ̀ business, káwọn tó kù kán lè rí oúnjẹ máa jẹ. Ibẹ̀ làwọn kan ti ń lo aago millions pẹ̀lú eléyìí tó sọ̀rọ̀ tán sìn. Ṣẹ́rí nígbà tó jẹ́ pé Ọlọ́run gbélé ayé lóhùn náà lọ́wọ́, ṣẹ́rí bó máa pe Délé Mọ̀mọ́dù tó máa ṣe interview fún Rolls Royce kìnnì kan kìnnì kan, Lamborghini tó ẹ̀ gbé lọ síbi kankan, tẹ́ ẹ̀ gbé lọ sí ibì kankan, tó jẹ́ pé nínú gàráàjì ńbẹ̀ ló wà. Oh my God, ah, oh my God, oh my God.
Oh my God. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa share, ẹ bá wa like. God bless you.
We can say now banditry is an industry.
Kó tó di pé a gbọ́ nǹkan tí àwọn tó ń ka industry tó ń ka orúkọ tó máa kà ń bẹ̀, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn òfàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ń ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí kẹ́ WhatsApp wa lórí +2347040790153 tàbí kẹ́ kàn sí +2348064000204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353894982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Fún ẹ̀yin tí ẹ máa ń béèrè pé bóyá ẹ fẹ́ ju short video sí wa, nọ́mbà ti tèmi nìyẹn, WhatsApp only ni nọ́mbà tèmi, òun ló wà bẹ́ẹ̀, WhatsApp only. Bóyá ẹ fẹ́ ju video, short video kan sí wa wípé ó tẹ ẹ̀yin náà tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀, báwo ló ṣe ń lọ sí, nọ́mbà ti tèmi, Dr. Zabby, òun ni mo gbé sí iwájú amóhùnmáwòrán yẹn tó jẹ́ WhatsApp only. God bless you. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
In Zamfara State. Last, we can say now banditry is an industry in Zamfara State. Last month, we arrested a member of the State House of Assembly in banditry here in Zamfara State. We arrested a district head. We also as well arrested a former local government chairman. So you can see that involvement of this class of people in banditry is more making the situation to become more and more complex. So in essence, I can say that all caliber of people now are involved. All manner of people are involved in this banditry. More alarming and more disturbing is the involvement of a district head in supplying drugs to the bandits. So in that respect, your presence here today
Ṣé rí Nàìjíríà, that is Nigeria for you. Èmi ò mọ ẹni tó fẹ́ sọ wípé ìgbà tí bẹ́ẹ̀ yẹn tó máa da lélẹ̀ ju wípé kán jẹ́ kí oníkálukú wa kó lọ nílò ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ẹ́ ṣẹlẹ̀ yóò wá pọ̀ jù? Àfìjọba kan yìn ìjọba kan ni. Nígbà tí Buhari wà ńbẹ̀, ọ̀run fẹ́ẹ́ lè lànà. Nísìnyí, bàbá Búbù tún ti wà ńbẹ̀, a tún sọ pé ìjọba Buhari, ìjọba Buhari ò wá le tó yìí o. Tí Tinubu náà bá tún kúrò ńbẹ̀, That is plan tí àwọn òyìnbó akónilẹ́rú tán plan sílẹ̀ sí Nàìjíríà nìyẹn. Nǹkan tán plan sílẹ̀ sí Nàìjíríà nìyẹn. Kó tó di pé àtẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé oníkálukú dá dúró ni, ó rọrùn, ó rọrùn láti ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé oníkálukú dá dúró ni, tàbí oníkálukú ló ní state tó bá dàbí wípé ìrọ̀rùn ò sí, eku ò ké bí eku ẹyẹ, àwọn èèyàn máa lè mọ̀ wípé nínú state yẹn o. But àwọn people, kí ló ṣẹlẹ̀ gangan? Kí la ṣe? Kí ló, why? Why? Because àwọn òyìnbó yìí, àwọn people yìí mọ̀, wọ́n ti rí wa tán, wọ́n rí nǹkan tó kó sí wa lọ́kàn. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé báwọn ìjọba ṣe ń dà wá láàmú, bẹ́ẹ̀ náà làwọn tó ń pè ní gbogbo olórí àwọn tó ń pera wọn lẹ́lẹ́sìn dé, tó tún gbá àwọn èèyàn tó ń dà wọ́n láàmú. Ẹni tí ò tí ì rí jẹ, tí ò tí ì rí mu, ọmọ mi gan wà nílùú òyìnbó, kò tí ì dá ilé yàrá kan gbà, ó ń sùn kiri ni. Níwọ̀nba jágbájagbà tó bá tún ṣe, tó bá jàjà send owó sílé, àwọn pásítọ̀, àwọn èèyàn tán láwọn èèyàn èṣù, èèyàn sátánì kan, àwọn wá tún ní tí ò bá dà, tí ò bá san ìdá mẹ́wàá, tí wọ́n tún ṣe pé wọ́n tún gégùn wípé kò sí bó ṣe lè jẹ́ tó bá san ìdá mẹ́wàá báyìí. Ká imagine, eh? My God.
Dem dey vex, dem dey burn everything they see wey belong to the government. Dem dey talk say as long as the president of Kenya had the gut, the audacity to use public fund to hire another private jet of 1.5 million US dollars to go and visit Biden, the president of the United States, last 3 weeks, leaving Kenya private jet that he's supposed to use, he used public fund. Dem also wey be Gen Z, wey be the youth, they also have the power, the gut to burn this private jet, this Kenya president private jet. Dem dey see am, dem dey burn am. Not only this one o, all the parliament members that voted yes of this finance bill, all the people that voted yes, that approved this finance bill, dem dey talk so, they dey go home by home, they burn all their properties. Una dey see all their cars, all their houses, all their investments, all their shops. You dey see am, they dey go there, they dey loot everything, they dey burn am. Hey, I never see this kind of protest before. Ah, even this one don pass revolution. This one don pass revolution. They still dey street. They destroy everything. They dey burn everything that belong to the government. Their chairs, they dey enter into the parliament, their parliament house, they enter there. As you dey see them, they dey wear that even the uniform that belongs to the parliament members. They dey wear am, you dey see them. These people no dey joke o. And dem don overpower the police and the military. Military don dey on the run, the police on the run, the government workers, all of them on the run. On the run. Imagine, imagine wetin these people dey do in Kenya right now. Hey, I dey fear these people. I dey fear them. I don remove cap for them. Hey, guys, no be small thing dey sup for Kenya right now. Iye, iye, even Uganda, Uganda house wey dey for Kenya, dem don burn am down. Dem don burn am down because say the president of Uganda dey support this Ruto, the president of Kenya. He wan send troop go Kenya. Make his troop dey support there, dey help Kenya police and Kenya military. Now the youth wey be the Gen Z hear the news. Now they enter this Uganda building wey dey for Kenya, burn am down. Omo, I never see this one.
Ah, because nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ńsìn ni wípé ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé oníkálukú dá dúró, kò yé yín sìn, kó jẹ́ pé Yorùbá nation ó wà, Igbo nation ó wà, àwọn tí irú nǹkan báyìí máa dùn gan ni. A máa lè tọ̀, a máa lè ṣe gbogbo ẹ̀ sójú kan náà. Nàìjíríà náà, àwọn náà pẹ̀lú àwọn òyìnbó akónilẹ́rú, wọ́n smart enough láti lè mọ̀, especially wọ́n mọ̀ ẹ́ pé àwa Yorùbá, wọ́n mọ̀ ẹ́ pé àwa Yorùbá, wọ́n mọ̀ pé Yorùbá àti òyìnbó àwọn jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni nípa ọpọlọ tọ́lọ́run gbé fún wọn. Àwọn ló sọ ọpọlọ wa di irú ọpọlọ àwọn Fúlàní, àwọn ọpọlọ àwọn, oh my God, àwọn ló sọ ọpọlọ wa di ọpọlọ tó ń tò wá pẹ̀lú àwọn set àwọn Nìjẹ́. Àwọn ló sọ wá di nǹkan kan náà nínú class, àwọn ló sọ wá di classmates. Báwo ni eléyìí fẹ́ ṣẹlẹ̀? Báwo ni irú eléyìí fẹ́ ṣẹlẹ̀? Torí pé tírú eléyìí bá ṣẹlẹ̀ ní Àbújá, á order àwọn military láti àwọn ibòmíì kán wá join. Tó bá ṣẹlẹ̀ ní Èkó, ọmọ bó tó bá jẹ́ pé kó dá dúró ni, tó ní orúkọ kí Lagos, ilẹ̀ Yorùbá kó dá dúró, no. Èèyàn kan ò dẹ̀ ń gbọ́n tán. Ojú wo lẹ fi wò ó nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi? Ojú wo lẹ fi wò nǹkan yìí? Now, ẹ jẹ́ kí a wá sáré lọ, ká wá lọ wo àṣírí wípé àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa ni, kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Nǹkan tó ń bọ̀ yìí, òjò tó ṣú ní Nàìjíríà yìí pẹ̀lú àwọn òyìnbó yìí, ṣé rí pé mò ń tẹnu mọ́ wọn pẹ̀lú àwọn òyìnbó yìí, òjò tó ṣú, òjò yẹn ò dáa. Ó dàbí irú òjò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́ sí i, kò dáa rárá rárá, tó ń gbé àwọn èèyàn lọ, tó ń ba ilé iṣẹ́ jẹ́, tó ń ba ilé jẹ́, tó ń ba property, tó ń ba everything jẹ́. Bẹ́ẹ̀ náà ni òjò tí àwọn amúnilẹ́rú tán dé tán yìí, tán ti dé bí olè lóru yìí, òjò tó ṣú yẹn ò dáa, kò bọ́ sí, kò bọ́ sí. Mo mọ̀ pé púpọ̀ nínú wa a máa ti rí. Fún àǹfààní àwọn tán tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀, ta ló wá mọ̀? Báwo ló ṣe wá jẹ́? Àwọn wo ló ní? Ṣáwọn Fúlàní ni? Ìkan fídíò kan wà tí mo ti lò tẹ́lẹ̀, mo tiẹ̀ gbàgbé gan, mi ì bá ti gbé wá tán ní àwọn Fúlàní kan wọ̀nà láwọn Benue State tí nǹkan táwọn ń retí tó bá dé, nǹkan táwọn máa ṣe fún yín, káwọn kàn gbọ́ wíṣù ni. Ṣé nǹkan yẹn ló dé yìí ni? Ṣé nǹkan ọ̀tọ̀ ni? Ṣé fáwọn ẹlòmíì ni? Kí ló fẹ́ fi ṣe? Ibo ló ń kó lọ? Báwo náà fẹ́ lò ó? Ẹ jẹ́ ká jọ mójú, ká jọ lọ fi wò.
Hey, one house.
Nǹkan tí àwọn custom tó ń gbà ní port.
112,500.
112,500.
One already is 250. You cannot multiply 250 by 450 and you come down to 100 and something. It's wrong. So this calculation
You no go tear yourself.
Ẹ rí
Oh boy.
Tí wọ́n fi ṣe
No be size. Oh boy, on don shake. On shake.
Àwọn tó wà ńbẹ̀ gan, wọ́n bá òun wà ó.
Oh boy.
Ẹ wo nǹkan, ẹ wo àwọn rifles tó wà nílẹ̀ pẹ̀lú àdá àti ọkọ́. Àwọn wo náà leléyìí? Ṣé Dúpẹ́ Onítìrí ni? Ṣé Dúpẹ́ Onítìrí ló fẹ́ lọ jagun ni? Wọ́n gbé wọlé láti port ti àwọn ọmọ Ìgbò ni tó ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá ni? Ṣáwọn bandit ni? Ṣé àwọn Boko Haram ni? Ṣé àwọn kidnapper ni? Kò ń ṣẹrù ìjọba Nàìjíríà o, àbí tàwọn individual ni? Kò yé wa o. Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, bá ṣe ń sọ yìí, ojú ló fi rí, ètè oníbà bá ṣe rí i náà ni o. Ìyẹn ò dífá wípé wọn ò lè wá clear lẹ́yìn o. Nàìjíríà burú o. Ọlọ́mọ wọn ò ní fi Nàìjíríà ṣépè fún yàn o. Bó ń ṣe wà yẹn, ìlè lọ lùgbàtà ní gbàǹjo, wọ́n máa Tà tán ni tán máa máa jìtà díẹ̀ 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 tán máa máa tà tán. At the end of the day, bọ́rọ̀ Yahaya Bello ṣe wọlẹ̀, bí ó ṣe wọlẹ̀ nù o. Bọ́rọ̀ Yahaya Bello bó ṣe wọlẹ̀, bó ṣe máa wọlẹ̀ nìyẹn o. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, eléyìí ga o. Ẹ̀yin náà ẹ wojú, ẹ wojú ilẹ̀, ẹ wo ẹnu ọkọ́. Ibo ní ká ti pè tẹ́lẹ̀ yìí bá kàn rápárá wọnú ìlú, kí la fẹ́ sọ? Àní ṣé Dúpẹ́ Onítìrí níṣẹ́ tó ìfẹ́ fi dá wàhálà lẹ̀ sí ọrùn àwọn tó mọ̀ wípé wọ́n sì dúró tán? Ṣáwọn tó ń tì í lẹ́yìn ni tán lo orúkọ, tàbí èyí tán lọ kó lọ́jọ́ kìíní àná ní gbogbo ilé tán ti lọ kó? Kò ṣàṣìyàn kan tó jáde nínú ìjọba pé àwa la sponsor, àwa la kówó sílẹ̀. Ṣé Dúpẹ́ Onítìrí ni? Ṣáwọn bandit tó ń bá ṣiṣẹ́ ni? Ṣé àwọn Boko Haram tí Dúpẹ́ Onítìrí tó ń bá ṣiṣẹ́ ni? Ṣé tí àwọn Biafra ni? Tẹ́lẹ̀ bá wọnú ìlú, kí ló fẹ́ fi ṣe? Ṣe rí wípé àní nǹkan tó ń mì lókè, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, a ní nípìn aburú nínú nǹkan tó ń bọ̀ yìí. A ní fara kọ́ ọ, a ní fẹsẹ̀ kọ́, a ní ṣubú dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá lójú inú, òun lẹ̀rù ń bà níbi tí ọ̀rọ̀ Nàìjíríà yẹn tó dé lọ́wọ́lọ́wọ́ yìí. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwa kan ti ń sọ, kò ń ṣọdún kan, kò ń ṣọdún méjì la ti ń lọgun ẹ̀ wípé nǹkan tó ń bọ̀, nǹkan táwọn people ìtàn ti ṣe, nǹkan tó ń bọ̀, nǹkan tó ń bọ̀. Ẹ dẹ̀ wá wo díẹ̀ ní nǹkan tá a rí, èyí tá a rí ńkọ́? Ẹni tó bá wo program tí mo ṣe kí n tó ṣe lè, èyí tí a rí ńkọ́? Àwọn tí helicopter tán lọ ń já nǹkan ogun sílẹ̀ fún nínú igbó ńkọ́? Àwọn èyí tó ń fi ẹsẹ̀ kó wọlé ńkọ́? Tó ń fi ẹsẹ̀ kó wọlé láti ọ̀dọ̀ Gaddafi, àwọn yẹn ńkọ́? Tó ń wọlé sí Niger láti Niger, tó jẹ́ pé ọ̀kan ẹ̀ẹ̀kan náà ló máa wá. Tàbí gbogbo àwọn tó máa ń gbé yẹn, tó máa ń sọ wípé nǹkan tó wà lọ́wọ́ wọn, nǹkan tó wà lọ́wọ́ wọn, báwo ló ṣe wọlé? Báwo ni àwọn Dúpẹ́ Onítìrí, báwo làwọn náà ṣe rí títí wọn kó dé tó ń ṣe kó wọ ilẹ̀ Yorùbá? Ibo náà ti ń kó bọ̀? Ibo làwọn náà ti ń kó tiwọn bọ̀? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Àwa yá ìkànnì àjùlọlù bọ̀, èmi náà ni mo sì ń ṣe gúdúgúdú méje ẹ̀yà mẹ́fà lórí méjèèjì náà, but topic ta kàn ń treat lórí àjùlọ ó yàtọ̀ sí èyí tá à ń treat lórí Dr. Zabby Talk Show. But torí pé ìdí kan sí ìdí kejì, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, kí n má tún máa repeat ara mi, a gbé èyí tá à ń ṣe látòrí Dr. Zabby Talk Show wá sí Àjùlọ TV ni fún bíi 2 weeks. Tán bá ti ṣí gate sílẹ̀ ní ọ̀hún, a máa lè máa bá lọ ní orí Dr. Zabby Talk Show. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ṣe darapọ̀, tẹ́ ẹ̀ mọ̀ Dr. Zabby, ẹ search ẹ lórí YouTube yín or Facebook náà, ẹ máa rí ńbẹ̀, ẹ máa lè rí àwọn nǹkan tí a máa ń sọ̀rọ̀ lé lórí ńbẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ náà lẹ ṣe darapọ̀ mọ́ Àjùlọ TV, ẹ bá wa subscribe, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa like ẹ bá wa fi comment tí yín sílẹ̀. Kò ń ṣe bí nǹkan bí ò ń ṣe wípé fún àwọn tán ì máa campaign fún, àwọn tán ì máa ní àwọn náà lè ṣe, kò sí èèyàn kan tó lè ṣe nǹkan kan. Tó o bá ṣe nǹkan kan fún èèyàn kan, inú ẹ máa mú pé ẹ̀yin lẹ kún fira yín síbẹ̀. Ǹdẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ́ èyí tó ṣẹlẹ̀ ní Kenya yẹn, èyí ò mọ nǹkan tó yìí máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. Kò gbọ́dọ̀ máa rí báyìí, kò gbọ́dọ̀ máa continue lọ báyìí. Ẹyẹ tí ń jẹ fún ara wọn, ẹyẹ èèyàn tí ń jẹ ènìyàn níbi tí ọ̀rọ̀ yìí dé. Kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé àkóbójú ọjọ́ ṣe níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. God bless you.
Ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ bá fi ń gbọ́ mi kò ní di lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Bye for now, one love.